Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà, ẹ sọ̀rọ̀.
Ẹ káalẹ́ sà.
Yes sà, ẹ má dàá kọ ara yín o.
Ẹ káalẹ́ sà.
Ṣé ẹ ṣáà ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, ẹ má dàá kọ ara yín o.
Yes.
Kí lẹ fẹ́ ká ṣalábàárò yín fún?
Alábàárò mi ni pé mo ti wà ní 49 years. Mi ò dẹ̀ tí marry, mi ò tí bímọ. Iṣẹ́ tí mò ń ṣe gan kò tẹ̀ jọra wọn. Mi ò tẹ̀ mo kàn tá à ń ṣe iṣẹ́ ìbára.
Ẹ ti tó ẹni ọdún 49.
Bẹ́ẹ̀ ni.
49 years.
Mo lè ti káàkiri káàkiri, gbọ́dọ̀ àwọn aláàfáà, gbọ́dọ̀ babaláwo, pásítọ̀, wọn lógun tó ń jà mí, ogun èmi ò nìkan mi ló ń jà mí. Nínú gbogbo àwọn ẹbí wa pátá, nínú gbogbo àwọn ẹ̀gbọ́n wa, àbúrò wa, gbogbo wa bákan náà la wà, àmì lárí. Gbogbo wa ẹ̀kọ́ ògbé kan ni. Kódà àkọ́bí mọ́mí wa gan, wọn ò lè dá rìn, igi náà fi ń rìn. Gbogbo wa kan wà Èkó tí mo wà gan, kódà inú ṣọ́ọ̀bù gan mo ń sùn, ibi tí mo ń ṣiṣẹ́ ni mo ń sùn. Owó kò bọ́ kan lọ́wọ́ mi.
Tálàkọ́ bí?
Obìnrin ni.
Obìnrin ni. Ipò lẹ́yìn wà?
Ìwọ níbi ipò kẹfà.
Ìkẹfà. Ọmọ mélòó ni bàbá yín bí?
Àwa méje ni, bọ̀dọ̀ ẹyọ kan ti ṣaláìsí.
Ìyàwó mélòó bàbá yín ní?
Ìyàwó méjì náà ní, mẹ́ta, sọ́rí.
Ọmọ mélòó ni ìyá tiyín bí?
Méje náà bí.
Méje ni ìyá yín bí?
Bẹ́ẹ̀ ni.
Inú méje ohun ìkan ti ṣaláìsí. Ó kù mẹ́fà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Inú mẹ́fà yẹn, mélòó ni ó wà níwájú yín, mélòó ló wà lẹ́yìn yín?
Àwọn tó wà níwájú mi ó tó àwọn márùn.
Márùn. Ẹ̀yin náà ní kẹfà tó kù, ẹ̀yin tilẹ̀ kéré jù báyìí. Àbẹ́ lábúrò?
Mo ti lábùrò, mo lábùrò méjì lẹ́yìn.
Méjì lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Àtàbúrò àti ẹ̀gbọ́n bákan náà ni gbogbo yín ti wá rí?
Bákan náà ni gbogbo wa wà.
Ìkan ò gbé kan.
Èkó gbé kan, bẹ́ẹ̀ ni. Rárá, mi tẹ̀ ti sú, ó ti sú mi, mo ti wà, ó ti sú mi.
Kí ló dé? Ṣé ẹ róbìnrin tó wù yín tẹ́ fẹ́ fẹ́ ni àbí wọn dá yín lóhùn?
Mo rí tí bá ti rí bẹ́ẹ̀, tí bá ti ń pè bẹ́ẹ̀, tí bá jọ ń fẹ́ra wa ní fẹ́ra wa mọ́ ni, á kàn mọ́ àwọn aṣọ pé àwọn ò sí mọ́.
Ó ti tóbìnrin mélòó tẹ́ ẹ ti fẹ́ rí tán ti kọ̀ yín lẹ̀?
Ó dé, mi ò dé lè ka gan.
Ẹ lè kà á?
Mi ò lè ka o.
Wọ́n wá ní ogun.
Èmi mo ní nǹkan mi ló ń jà mí.
Ah, ogun yẹn mà le. Àbẹ́ ẹ̀ mọ̀ kó le. Ǹgbà wo lẹ ti wà lẹ ti ń jagun yìí bọ̀?
Ó ti pẹ́ o, ó ti pẹ́ gan-an. Mo ti káàkiri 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 káàkiri, ó dẹ̀ ti sú mi.
49 years.
Ní mímọ ti wà.
Ẹ tí ì bímọ?
Mi
Ẹ níyàwó dé pé ẹ bímọ?
Mi ò ní.
Ẹ bóbìnrin kankan ṣeré ìfẹ́ rí?
Mo kàn mọ́ kàn tí mo máa ṣe ìgbà míì gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àlá tí mo máa lá, mo máa ń bí kí fóbìnrin lójú oorun, kí n mọ́ lójú oorun. Ìgbà tó wá yá.
Ṣé ẹ sábìmọ lójú oorun?
Àmì ò bímọ.
Ọlọ́run
Ìgbà tó wá yá, mi wà lálàá yẹn mọ́.
Ọlọ́run.
Ìjẹ́ ẹ̀ta gan mo ti lálàá pé mo fóbìnrin lójú oorun.
Pé ẹ fẹ́ obìnrin lójú oorun.
Oorun tí mo sùn yẹn, mo lálàá yẹn pé mo fóbìnrin lójú oorun.
Ẹ lè ka iye obìnrin tẹ́ ẹ ti fẹ́ lójú oorun náà?
Mi ò dé lè kà.
Bí ẹ̀ bá ti ń ṣe rí n tó bá ń ṣẹlẹ̀ lójú oorun, ìdá opposite side ẹ̀ ni ó ṣẹlẹ̀ lójú ayé. Bẹ́ẹ̀ ṣe ń fóbìnrin, bẹ́ẹ̀ ṣe ń fẹ́ wọn lójú oorun yẹn, ní tó fẹ́ kẹ́ ẹ máa ṣe nu lójú ayé báyìí, èèyàn ò ní rí wọn fẹ́. Náà mo fi bí yín pé ńgbà tẹ́ jẹ́ pé ẹ̀ tí ìbímọ lójú oorun yẹn, Ọlọ́run ṣeun, ẹ̀ ṣáà fún yàn lóyún lójú oorun.
Àmì ò fún yàn lóyún.
Ah!
Ó sú mi o, rárá mi ó sú mi, ó sú mi o, kò gbà mí o, ó sú mi.
Ìyá yín kọ́?
Wọ́n wà.
Wọ́n sì wà?
Wọ́n wà ẹ̀.
Bàbá yín kọ́?
Bàbá náà wà.
Irú ìgbésẹ̀ ọ̀nà tí wàá bá yín gbé lórí ẹ̀?
Tí mo bá lọ sọ́dọ̀ wọn gan, àwọn náà wò lé, àwọn náà kàn wà lójú kan ni. Tí mo bá lọ sọ́dọ̀ wọn, mo ti lọ sọ́dọ̀ tí mo lọ bá wọn pé ó ti sú mi o, wípé kí la fẹ́ ṣe báyìí, á ní pé à ilé Ọlọ́run ọba kì í sú, wípé à.
Ta ló sọ bẹ́ẹ̀ fún yín?
Mọ̀ mọ́mì mi pé à á máa gbàdúrà náà ni, nǹkan tó ń sọ nìyẹn.
Láti yín wá ń kọ́?
Àwọn náà wà, nǹkan táwọn náà ni
Àwọn náà sọ nù. Ẹ sì ti ṣàdúrà ṣàdúrà.
Mo ti ṣàdúrà káàkiri, mo ti ṣàdúrà fún ara mi gan, tí mo ti gbàdúrà, mo lọ sí ọ̀dọ̀ pásítọ̀, ọ̀dọ̀ babaláwo, ọ̀dọ̀ àfáà, gbogbo wọn.
Ọ̀rẹ́ ta bá rìn láyé.
Ta ló wá sọ fún yín bí ẹ ti wá pàdé tó sọ fún yín pé ogun èmi mo ní nǹkan mi ni?
Gbogbo ibi tí mò ń lọ, nǹkan àwọn tó ń sọ fún mi náà nìyẹn. Ọ̀dọ̀ àfáà tí mò ń lọ, nǹkan tó ń sọ nìyẹn. Babaláwo tí mò ń lọ, nǹkan tó ń sọ nìyẹn. Ọ̀dọ̀ àfáà tí mò ń lọ, nǹkan tó ń sọ nìyẹn.
Níbo lẹ ti wálé?
Èkó ni mò ń gbé.
Ìgbà wo lẹ ti ń gbé Èkó?
Ó ti pẹ́ tí mo Ó ti pẹ́ yẹn.
Ó ti pẹ́. Níbo làwọn òbí yín gbé? Ìlú ìyá àbíwọ?
Ìlú ìnáwó yẹn. Ìgbà tí mo wá wálé, so sísà mi wọ́n wà ọ̀nà Èkó náà ń gbé tẹ́lẹ̀, wọ́n ti wá kó wá sílé.
Ìlú yìí ló wà.
Wọ́n wá yẹ pé wọ́n sàn ṣètò kan pé alábàárò pé ètò yẹn dẹ̀ dá o, pé tí màá dẹ̀ lọ bẹ̀, àmọ́ ní màá dẹ̀ lọ.
Tí wọ́n fi ní ẹ wá bí.
So ni mo fi wá wá.
Lè fi wá.
Ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ṣòro.
Ṣé ẹ nígbàgbọ́?
Àmọ́ nígbàgbọ́, àmọ́ nígbàgbọ́.
Ẹ nígbàgbọ́.
Mo nígbàgbọ́.
Ọ̀rẹ́ ta bá rìn láyé, ìrìn àjò ni.
Àwa kì í móṣó, àwa kì í má jẹ́.
Àǹfààní wà níbẹ̀ o, ẹni rere wà níbẹ̀.
Torí pé ẹ̀yin oṣó ayé, ẹ̀yin àjẹ́ ayé, ẹ̀yin náà ìyá wa níyín. Ẹ̀yin tí ọba mi òkè tó gbé agbára lé lọ́wọ́.
Ọ̀rẹ́ ta bá rìn láyé, ìrìn àjò ni.
Ọ̀run ẹ̀ bá promise báyìí pé wọ́n máa fún mi, wọ́n máa ṣe mí láàánú, wọn ò sì ní ṣe mí láàánú yẹn.
Àwọn lè ṣe yín.
Wọn ò ní ṣe mí.
Mi ò bá tí bógun ò bá tí ì ṣẹ́.
Owó kan ò bọ̀ owó kan lọ́wọ́ mi rí.
Kò lè bá a bógun ò bá tí ì ṣẹ́.
Ṣọ́ọ̀bù gan mo ń sùn, ibi tí mo ń sùn náà bẹ́ẹ̀.
Ẹ nílé ni.
Mi ò tó yọ lọ pípé láti fi gbálẹ̀ gan sẹ́fù.
At 49 years, ẹ lè dá yàrá kan gbà.
Táwọn ìgbà kan tí mo tó gbà yẹn náà, gbà tí mo gbowó tí mo gbà lẹ́yìn, so gbà tí mi ò rówó lẹ́yìn san, so láìrò tó fún mi wèé, so mo tó kò ń bẹ̀.
Ẹ wá ń sun ní ṣọ́ọ̀bù. Kí lẹ̀ ń ta nu ṣọ́ọ̀bù ọ̀hún?
Iṣẹ́ ọwọ́ ni mo ń ṣe.
Iṣẹ́ kí ni?
Fọ̀gànáìsà.
Fọ̀gà.
Wà níbẹ̀ o. Ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ṣòro.
Ah, Ọlọ́run yóò bá ẹ̀yin náà ṣẹ́ ogun tiyín, yóò kà yín pẹ́ni tí òun náà padà wàá dúpẹ́ lágídígbò láìpẹ́ láì jìnnà.
Àmín.
Olúwa bá sáyẹ̀nsì eléyìí náà yọ àwọn náà kú nínú ọ̀fìn ayé tán wà.
Àmín. Àmín.
Àǹfààní wà níbẹ̀ o.
Ó yá, ẹ̀yin náà ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ó di méjì. Ìjẹ̀bú, máa mú wọn rìta, máa mú wọn rìta.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.